Gbogbo ọmọ Yorùbá tàtà, ìròyìn ayọ̀, at last Sunday Igboho is free. Bàbá mi Ládọjà, ikú ò ní pa yín fún wa. Gbogbo èyí tẹ́ bá wo fídíò, ẹ bàbá mi share. Wọ́n ti free olóyè Sunday Igboho ṣá. Ayọ̀, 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 ayọ̀! Ah, mi ò mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ládọjà. Ìgbòho ní kí n bóun dúpẹ́ lọ́wọ́ yín bàbá, pé ẹ ṣé bàbá ọmọ bàbá dáadáa. Gbogbo ọmọ Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín fún àṣeyọrí ìròyìn ayọ̀ èyí tẹ́ mú wá fún wa, tẹ́ni kí Sunday Igboho máa bọ̀. President Bola Ahmed, thank you o for free olóyè Sunday Igboho. We say thank you to you, bàbá Ládọjà, ẹ ṣé. Igboho is a freedom man now. Igboho is a freedom man, no more wanted. Ẹ jẹ́ dìde. Ah, ẹ wo, gbogbo ẹ tẹ́ bá ti wo fídíò yìí, ẹ máa bá mi share, ẹ máa bá mi pín, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ, ẹ jẹ́ kó lọ bìsàbìsà, ẹ jẹ́ kó lọ bìsàbìsà. Wọ́n ti free olóyè Sunday Igboho. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ṣiṣẹ́, because lẹ́yìn bàbá mi Ládọjà, àwọn nìkan ni èmi sì mọ̀. Mi ò mọ tàwọn ọba mi o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọba tẹ́ bá tún wá pẹ̀lú fi ṣe iṣẹ́ yìí tí wọ́n fi free Chief Sunday Igboho, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, a sọ wípé ẹ ṣé. Bàbá Ládọjà, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni. Ojú òní tìyìn, ojú òní tàwọn ọmọ yín, ẹ pẹ́ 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 lórí àpèrè. Ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín ní agbára Ọlọ́run. A máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ má bínú, ọjà tí mo gbé síbí, ẹni tó lọjà lọ́wọ́ agbọ́jà wọ̀ náà, ẹjà continue. Ah, ayọ̀ yẹn pọ̀. Ẹ fóònù mi á fẹ́ lè lànà lẹ́ni. Ah, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ dúró ti olóyè Sunday Igboho, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí ojú kó ti Ìgbòho, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ dúró tán, ẹ ṣé o. Bàbá mi Ládọjà, àmọ́ lóore. Bàbá mi Ládọjà, bí gbogbo èèyàn ò dúpẹ́, èmi tí ìṣẹ̀lẹ̀ 2021 tó ṣojú mi, ah, tí mo rí bí Ọlọ́run ṣe fa kìnìún lẹ́nu ya fún Sunday Igboho tí màá fi ráyè escape, mo sọ wípé ẹ ṣé. Àwọn ọmọ yóò ní ṣìṣe, ipa yóò ní ká yín, kò ní ká àwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró tó lóye, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ṣé rí eléyà kan ṣiṣẹ́ fi pé káwọn kọ́kọ́ ṣe kí ni, ká blow good news gbàgbàgbàgbàgbà. A sì máa jubilate, celebrate, a sì máa jubilate, a sì máa jíjó ọpẹ́, a sì máa kọrin ọpẹ́, tá a sì máa ṣe kí ni, tá a máa, ah, ẹ má jẹ́ kí n ti sọ̀rọ̀ jù. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò ẹ pé short video ni, ẹ bá mi máa share. Ojú òní tì yín, ó dàbọ̀.